Ọmọ Yorùbá, a kú oríire. Lọ́pẹ́lọpẹ́ rẹ, Ọlọ́run, lọ́pẹ́lọpẹ́ rẹ, Ọlọ́run. Ayé ò bá ti yẹ̀yẹ́ wa, lọ́pẹ́lọpẹ́ rẹ. Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o daddy. Kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwọn kò tó fún ìyìn rẹ. Ẹ ṣé o bàbá. Mo sọ fún yín, mo ní bàbá Akíntóyè ò ṣeré. A kú oríire, ọmọ Yorùbá. Ah, kábíyèsí Elédùmarè! Ó tán àbí ó tán? Mo sọ fún yín, mo ní tálágbẹ̀dẹ bá ń lu orin lójú kan, ó ní ohun tó fẹ́ yọ ń bẹ̀. Chàchàchàchàchàchà! Ẹ̀yin tẹ́ ti sọ pé bàbá Akíntóyè ń tọmọ Yorùbá, níbo lẹ fẹ́ fojú sí báyìí? Ẹ̀yin tẹ́ ti nírọ́ lọ́mọdé yẹn mọ́ pa, tẹ́ ti sọ pọ́ọ̀lẹ̀ lọ́mọdé yẹn mọ́, kí lẹ fẹ́ sọ sí tó ṣẹlẹ̀? Ṣe fẹ́ sọ pé kò happen? Lóòótọ́, a mọ̀ pé Ọlọ́run máa ń ṣe miracle. Ṣe fẹ́ sọ fún wa pé eléyìí kọ́ wà bẹ́ẹ̀ ni kò ń ṣiṣẹ́ ọwọ́ bàbá Akíntóyè? Mo sọ fún yín, mo ní ìyá wa, ẹ fọkàn yín balẹ̀. Mo náà máa gba Yorùbá Nation. Mo ní àwọn oríṣiríṣi àwọn èèyàn lọ́wọ́ tí wọ́n ti dúró tó wọ́n mú láti ràn wá lọ́wọ́, tọ́lọ́run ti fẹ́ lò fún wa. Gbogbo yín náà lẹ gbọ́ tí late last year, bíi December, tí mo sọ fún yín, tí mo ní àwọn àjọ àgbáyé wọ́n ti fún bàbá wa, wọ́n ti fún àwọn bàbá wa l'appointment pé àwọn ń retí wọn kó yọjú. Ṣé mọ̀ pé after tí mo sọ̀rọ̀ yẹn làwọn olórí burúkú Fúlàní ni wọ́n sáré rán delegate mẹ́jọ lọ sọ́dọ̀ wọn, tí wọ́n ní àwọn òun recognize wọn, pé the only person they are waiting to receive is Professor Banji Akintoye àti bàbá wa Chief Sunday Igboho, àtẹni tó bá wù wọ́n tó bá tún mú dání, pé any other person from that, àwọn ò ní recognize wọn as Yorùbá leader, pé torí wípé lásìkò tá a wà yìí, àwọn táwọn ń rí tí wọ́n pè fómìnira genuinely nìyẹn. A kú oríire, ọmọ Yorùbá. Mo ẹ bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti ránṣẹ́ sáwọn bàbá wa, wọ́n sì ti sọ ohun tó kàn. Ṣé mọ̀ kí mo sọ fún yín, mo náwọn kan dúró ní dúró ń pé Yorùbá Nation ò ní bọ́ sí. Ẹ wo tó ṣe fún chief of army staff, ohun tí wọ́n ṣe fún tó apply fún Canada tí wọ́n refuse ẹ̀. Information kọ́ wá ń tẹ̀ mí lọ́wọ́ nísìnyí, wọ́n ti sọ fún àwọn bàbá wa, wọ́n ti kódà ẹ̀yin tẹ̀ ń wò wá yìí gan, ẹ máa ṣe inú iṣẹ́ yìí. Eléyìí òun ló máa jẹ́ kí everybody mọ ibi tó ń lọ. Àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, kò ń ṣe fídíò AI tẹ́ ẹ̀ wò lèmi sọ̀rọ̀ nípa ẹ̀ o. Èmi ń sọ̀rọ̀ intel. Intel, mo máa ń sọ fún yín, mo ní kò ń ṣọ̀rọ̀ ẹnu, kò ń ṣọ̀rọ̀ fọ́nbù. Tí information bá jáde, must be wà náwọn tọ́lọ́run máa ń jẹ́ kó kọ́kọ́ tẹ̀ lọ́wọ́ àṣìṣe débẹ̀ ni. Gbogbo àwọn information tẹ̀lé rí tá à ń jù yìí, àgbá lọ́fẹ̀ẹ́. Tabaníkà support àwọn olórí burúkú kan tára ń ta torí àtẹ̀lé wọn, wọn á ná alágbe ni wá. Ìyẹn ò tiẹ̀ kàn mí. Now, wọ́n ti kàn sáwọn bàbá wa confam, wọ́n sì ti fún wọn láwọn ìlànà tó máa tẹ̀lé. Eléyìí tó wá bà mí lẹ́rù jù níbẹ̀ tí mo wò pé ha, Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́, òun ni pé wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo àwọn tó jẹ́ oppressor, àwọn tó jẹ́ wípé torí pé wọ́n ráyè lọ sí ìlú òyìnbó ni wọ́n ṣe ń gbógun tilẹ̀ Yorùbá, ni wọ́n ṣe kí ni wọ́n ṣe dúró dúró pé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ò ní bọ́ sí i. Àwọn àjọ àgbáyé wọ́n ti kàn sáwọn bàbá wa. Gbogbo àwọn tẹ́ mọ̀, èmi ò ní sọ kankan o. Gbogbo àwọn tẹ́ mọ̀ pé wọ́n wà nú àwọn tó ń fìyà jẹ ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní korúkọ wọn sí comment section. Mò ń fọwọ́ sọ̀yà fún yín wípé ó níbi tí fídíò yìí lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Masbi ò kì í jáde nítorí pé bóyá ó fẹ́ jẹ́ kó wò òun àbí no. Ọlọ́run ti gbé wa kọjá level ká máa sọ pé à ń polówó àbí kankan. No, Ń tẹ bá rí ta bá sọ ohun tó máa ṣe gbogbo ilẹ̀ Yorùbá láǹfààní ni. Ibi tí a ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá dé, ta fèsì ilẹ̀ Yorùbá dé, àwọn kan bẹ̀rẹ̀ sí ní sọ fún mi pé mo ti wà too tribalistic. Can you imagine that? Ṣébi tí mi gbọ́ Ìgbò ni mo fẹ́ jà fún Ìgbò? Àbí ṣébi tí mi gbọ́ Haúsá ni mo fẹ́ jà fún Haúsá? Ṣébi tí mi mọ̀ ọkọ nípa wọn yàtọ̀ sí general thing tí gbogbo wa ń gbọ́ ni màá ní mo fẹ́ jà fún wọn? Lóòótọ́ làwọn Haúsá náà pè fómìnira, làwọn Ìgbò ń pè fómìnira. Ọ̀rọ̀ ìran mi ló kàn mí jù lọ. Tá wọn ní tíná bá jó ni tó jọ́mọ ẹni, tá rẹni là ń kọ́kọ́ wò. Tíná bá jónu léyìn sìn, tí bá ná mo fẹ́ sáré eré. Lóòótọ́, màá lo gbogbo discretion mi láti make sure pé mo yọ ọmọ, ṣùgbọ́n màá kọ́kọ́ patara mi so that màá lè ráyè save gbogbo àwọn tó kù tó wà bẹ́ẹ̀. Now, àwọn àgbáyé wọ́n ti ṣe tán, kò ṣe pé wọ́n ní gbogbo ayé ló mọ̀ pé bógo ti jẹ́ tọlọ́run, bàbá Tinubu ni last president Nàìjíríà. Ẹni tó bá ń kò gbọ́, ẹni tó bá ń kò má gbọ́, bọ́lọ́run sì máa jẹ́ kó rí nìyẹn. Ẹ̀yin tẹ́ ń sọ pé bàbá Akíntóyè ò ṣiṣẹ́, bó lẹ fẹ́ fojú sí nísìn? Àwọn àjọ àgbáyé wọ́n fún wa láwọn information kan tó lágbára tó jẹ́ pé a ní gbé sórí afẹ́fẹ́. Ìtó bá jẹ́ ká gbé la máa gbé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Western world wọ́n congratulate bàbá Akíntóyè pé mi ní fi ó gbẹnu sọ̀rọ̀ bí bàbá ṣe ṣe birthday níjẹta. Èmi ń fàsìkò yìí sọ fún yín wípé àwọn international people wọ́n ń kí bàbá kú oríire, wọ́n dẹ̀ fi wọ́n lọ́kàn balẹ̀. Níbi táwọn bàbá wa ṣiṣẹ́ délé níyì, ẹ̀yin tẹ́ rò pé ẹ lè fà wá wálẹ̀, ẹ kéré, ẹ wẹ́, ẹ bíntín, ẹ bìlóò. Ohun tó bá fi máa mú president orílẹ̀-èdè Amẹ́ríkà kó máa ránṣẹ́ sáwọn bàbá wa, ṣeréṣeré lẹ pé àwa mọ̀ pé àwọn tó ń lò yìí, tó ń ran yín níṣẹ́, ṣèbẹ́ tí lẹ́fẹ́ pa wá báyìí. Audio evidence wà. Ọmọ Yorùbá, àwọn olórí burúkú tí a sọ̀rọ̀ wọn fún yín, tí a ní wọ́n ń lò tó fẹ́ fi fọmọ Adéyẹmọ wálẹ̀, wọ́n èdí ti dì wọ́n, wọ́n ti ṣe voice notes. Àwọn máa pa àwa, gbogbo wa pátápátá láwọn máa pa. Àwa ń dí ọmọ Yorùbá lọ́wọ́, àwa ń ṣe kinní kan, àwa ń ṣe gbá, àwa ń ṣàwo. Ẹ̀yin náà ẹ jáde. Donald Trump ò ṣe ránṣẹ́ sí yín tàbí kọ́ ránṣẹ́ sí ìyá yín. Eléyìí kì í ṣe pé má jẹ́ kí wọ́n gbọ́ ohun tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbọ́ ni. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ó ti rí, ó mọ tó ń lọ. Ṣèbẹ́ gbọ́ngàn tó wọ́kọ́ sọ àṣírí tí àwọn official yẹn tú, tí wọ́n ní Amẹ́ríkà wà lára àwọn tó ń ti àwọn terrorist lẹ́yìn. Ṣé o pé orí Donald Trump ò pé ni? Orí ẹ̀ pé. Donald Trump fi ìdí ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho àti bàbá Akíntóyè, ọ̀rọ̀ tí wọ́n sọ, ìjà tí wọ́n ń jà, òun ní Donald Trump fi kẹ́ lẹ́yìn. Yes, pé lóòótọ́ lóòótọ́, kẹ́ lè mọ̀ wípé àwọn tá à ń sọ pé jàǹdùkú ni wọ́n yìí, jàǹdùkú ni wọ́n. Yá, bàbá Akíntóyè ti sọ̀rọ̀ yóò ti pẹ́, olóyè Sunday Igboho ti sọ ó ti pẹ́, Kóìkí Media ti sọ ó ti pẹ́, Mass BTV ti ń pariwo ẹ̀ bọ̀ nísìnyí. Ọjọ́ ti jì, àìtí bẹ̀rẹ̀ Yorùbá Nation tí mo ti ń pariwo pé àwọn tá a níyìí, wọn ò kì í ṣe leader wa, àwọn looter wa ni wọ́n. They don't care. Nígbà tèmi tẹ̀ jáde ńgbà yẹn tí mò ń vibrate, èèyàn mélòó ló lè jáde sọ̀rọ̀ nígbà ayé Buhari? No, nígbà ayé Jonathan stroke Buhari, èèyàn mélòó lè? Mo tún sọ̀rọ̀ nígbà tí Buhari tún wọlé as president, mo tún sọ̀rọ̀. Mass burial for all our leaders tí wọ́n pè mí, tí mo sọ ní Mass BTV, ṣe rò pé mo sọra mi bẹ́ẹ̀ ni? Inú ẹ̀jẹ̀ àti ṣan ara tiwa òun ni ìjàngbara wà. Kò kí ń ṣe pé àwa gbọ́ pé wọ́n bẹ̀rẹ̀ Yorùbá Nation, á join ẹ̀.
As a matter of fact, mo wà ní àwọn foundation founder Yorùbá Nation àsìkò yìí. Mo wà ní àwọn tó kọ́kọ́ jókòó àkọ́kọ́. Mo wà ní àwọn tó ṣe first rally. Èmi nìkan ni media tó wà ńbẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ, kò tí ì sí media àkọ́kọ́ nígbà yẹn. Tẹ bá rí i pé èmi ọmọ yín Mass B TV mò ń gbóṣùbà káre fún bàbá wa emeritus merited professor àti bàbá wa Dr. Chief Sunday Igboho, ó ní ohun tí mo rí. Ẹ mọyì olóṣèlú tó fẹ́ Mass B ni. Mo fi Ọlọ́run búra fún yín, ẹ mọyì olóṣèlú tó fẹ́ Mass B pé ah, kó tiẹ̀ jẹ́ mi lọ́mọ yìí sọ̀rọ̀ ẹ̀ báyìí tó pàtàkì mi báyìí, tí wọ́n ready àti san name your price ni. Ṣùgbọ́n àwa ò ní ṣe láéláé. Èmi ò ní ever accept offer yẹn, torí pé kí ni? Tí n bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mo dalẹ̀ ọmọ Adéyẹmọ, mo dalẹ̀ Yorùbá, mo da ìran mi, mo wá da ìgbésí ayé mi fún ara mi ni. Níwọ̀n gbà táwọn bàbá yìí bá ṣì wà lórí òtítọ́, tá a dẹ̀ mọ̀ pé wọ́n ní kúrò lórí òtítọ́, àwọn lá máa tẹ̀lé. Tí àwọn bàbá yìí yóò bá ṣiṣẹ́, ṣé àjọ àgbáyé á ránṣẹ́ sí wọn? Ààrẹ Donald Trump ìjọ máa ránṣẹ́ sí wọn? Kò ní ránṣẹ́ sí wọn. Lára pé wọ́n ń ṣiṣẹ́ náà ní iṣẹ́ tí wọ́n rán sí wọn yẹn. Àwa ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín. Bóhùn yìí kẹ múra sí, kẹ máa dìtẹ̀ olóyè Sunday Igboho. Problem, ìṣòro lé ayé yín nìyẹn. Ṣèbẹ́yìn kan lẹ wò ṣùṣù lẹ́nujọ́ mẹ́ta yìí tẹ náà lẹ́ni Chief Sunday Igboho, ọ̀lẹ ni wọ́n, ojo ni wọ́n, olè ni wọ́n, kìnnìkan kìnnìkan ni wọ́n. Mo kàn ń rẹ́rìn-ín ni, torí àwa mọ̀ yìí. It is the same set of people láti ilẹ̀ náà ni wọ́n ti gba ti olóyè Sunday Igboho. Báwo lẹ ṣe máa expect pé kí agent Fúlàní kó gba ti Chief Sunday Igboho? Kò possible. Ẹni tó jẹ́ pé iṣẹ́ owó tó fún ló ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan like Chief Sunday Igboho, ṣùgbọ́n nítorí pé wọ́n ń ṣiṣẹ́ fáwọn Fúlàní, wọ́n máa gbé ìkórìíra ẹ̀ jáde. Òpònú dẹ̀ níyín. Ó jẹ́ kẹ́ mọ̀ pé ibi tí ilé ayé délé nìyí, ojú everybody ti là ju strategy tẹ̀ ń lò yẹn lọ. Divide and rule, divide and conquer kò lè ṣiṣẹ́ fáwọn àtàwà lọ́ndà leadership Chief Sunday Igboho àti Baba Akintoye mọ́. Ohun tó bá ti wù yín ní kẹ́ sọ. Ẹ bá sọ pé Chief Sunday Igboho gba 500 zillion trillion zillion dollars, kò kàn wá. Wọ́n ti gé tiwa lọ, kò kàn wá. Ohun ẹ̀rí ẹ wí, ohun ẹ̀rí ẹ sọ, òfò ayé yín nìyẹn. Àwa ọmọ Yorùbá sẹ, àwọn ọmọ Yorùbá tajọmọlúàbí tá wà níta nísìn, a ò ní fojú olóore gúngi láéláé. A ò ní jẹ́ kí bàbá wa Professor Banji Akíntóyè kí wọ́n fi ìṣẹ́jú kan kí wọ́n fi regret báwọn jáfọ́ ọmọ Yorùbá, not even a day. A ní jẹ́ kí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rírin ká ní àrírin, ẹ mú ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́ ẹ gbọ́n táwọn bàbá mi wí ni. Wọ́n ní ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Tí ó bá kí ń ṣe pé nìkan jẹ́ olórí burúkú, ọmọ àlè Yorùbá jàti jàti, ẹ̀yin ẹranko, ẹ̀yin jáde, ẹ̀ ń wẹnu sólóyè Ìgbòho lára. Ẹ̀yin olóyè burúkú tí ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ̀ ń sá káàkiri ni o. Kò sẹ́ni tó bí ìyá láìyá ẹ̀dá nínú gbogbo yín. Mo challenge yín, ẹ jáde síta, ẹ wá, ẹ ti ẹ̀dá mọ́tò ló ordinary irọ́ lẹ pa, ordinary vigilante, ẹ dá mọ́tò wọn dúró kárí, ẹ tiẹ̀ block ọ̀nà kan kárí, kẹ́nẹ́fẹ́ gba Yorùbá Nation. Tí wọ́n bá ní pa yín dànù, tí federal government ò bá ní rán àwọn DSS kọ́ ba ti yín jẹ́, ẹ̀yin olórí burúkú ọ̀bàyéjẹ́.
Tẹ́yìn ò bá ṣọ̀bà yìí jẹ́ ni ń tẹ́ lè ṣe, èèyàn kan tí wá ń ṣe, ẹ wá ń tì sí free ṣe bẹ́tẹ̀ tí padà jẹ́wọ́, ẹni ẹ máa pa gbogbo wa. So ẹ fẹ́ ti ọmọ Adéyẹmọ sẹ́nu kú ni? Èkèwó ní ọmọ Adéyẹmọ gba salary lọ́wọ́ ẹ̀nu yín. Bí ọmọ Adéyẹmọ ṣe jẹ́ Yorùbá tọ́jú ọmọlúàbí, bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe jẹ́ ọmọ Yorùbá. Àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gun orí ebè. Olóyè Ìgbòho dẹ̀ máa ń sọ, wọ́n láwọn ò sọ pé àwọn làwọn fẹ́ gbà, ṣùgbọ́n àwọn máa wà ní àwọn tó máa gbà, which means olóyè Sunday Ìgbòho fi ààyè lẹ̀ fún anybody tó bá dára ẹ̀ lójú, tó lè ṣerú kan táwọn ń ṣe, kó bọ́ síta kó ṣe é. Olóyè Sunday Ìgbòho ò ṣiṣẹ́ fẹ́ anybody. Àwa ọmọ Yorùbá la ké lọ bá wọn, wọ́n dẹ̀ gbà wá tọwọ́ tẹsẹ̀ láì gba kọ́bọ̀. Ìwọ tó bá mọ̀ pé ó send owó sólóyè Sunday Ìgbòho pé kọ́ lè tó pé torí pé kọ́ lè máa bá jà fún Yorùbá, jáde kó wá sọ. Tó bá jáde wá sọ, ò ní ṣoríire. Tó jẹ́ pé okòwò fún pé gbà ẹ́ lọ fi jẹun, ẹ gbà ẹ́ lọ fi kọ́lé, gbà lọ fi ra. At least téèyàn bá ṣiṣẹ́, tó bá gbowó, èrè ló máa fi kèrè ló máa ń jẹ́ díẹ̀. Olórí burúkú yín, ẹ kẹ́ máa báyàwó yín sùn lọ́wọ́, ẹ kẹ̀kẹ́ wá máa ṣe voice note lẹ́gbẹ̀ẹ́ yàrá kan níbi tẹ́ bá ti ń yọ̀dí ìyàwó yín lọ́wọ́. Ẹ máa sọ orí burúkú òfò ọ̀rọ̀ ọ̀rọ̀ kò bá kùn gbé. Ṣẹ́yìn tẹ́ tiẹ̀ ń sọ̀rọ̀ yìí, ṣé ẹ ò kí ń ẹ kí ẹ kí kọ́kọ́ gbọ́ nǹkan tẹ́ ń sọ kẹ́ tó dà síta ni? Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, á máa korò létí, á máa rùn létí. Ẹ lẹ́bí tó máa kọ́ yín tó ọ̀dà ni? Ẹ bímọ láyé ni? Ẹ níyàwó, ẹ lọ́kọ ni? Torúbìnrin wà ní, ọkùnrin wà ní. Ẹ ní family yín tí ó lè ràn yín lọ́wọ́ ni? Ẹ ní family tó lè gbé yín lọ bí tí wọ́n ti ń wo wèrè, kí wọ́n yẹ ọpọlọ yín wò ni? Ẹ̀yin tẹ́ jẹ́ family àwọn tá à ń sọ̀rọ̀ pa wọn yìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa mọ bí tẹ́ ẹ lè gbé wọn lọ́lọ́rin tàbí ní Ọ̀ṣun. Wọ́n wà káàkiri níbi tí wọ́n ti máa ń wú àwọn wèrè, pàápàá jùlọ ẹni tí wèrè ẹ̀ bá ti yí ságànà, tí wèrè ẹ̀ gbóná háúnháún. A mọ àwọn tá a máa júwèé fún yín tẹ́ máa gbé wọn lọ. Torí tí ó bá rí bẹ́ẹ̀, ìwọ kò ní jáde kó sọ pé olóyè Sunday Igboho, ẹ owó ló ń wá, iṣẹ́ owó ló ń ṣe ẹ kínní. Mò ń gbọ́, mi ì fẹ́ play voice note yẹn fẹ́yìn fans mi, torí mọ̀ pé ẹ̀yin fans mi, anything tó bá ti jẹ́ negative tó gbé wá nípa olóyè, ẹ kì í fẹ́ gbọ́, torí ẹ mọ̀ pé rọ́ ni. Bàbá wa Professor Banji Akíntóyè, ẹ níwọ̀n lè gbọmọ Yorùbá délẹ̀ lérí. Báwo, kí ló wá dé tí àjọ àgbáyé fi ránṣẹ́ sí wọn? Àbẹ́túfẹ́ sọ pé rọ́ ni káfẹ́ evidence wọ̀nyí. Wọ́n ṣe pè yín, wọ́n ṣe pè àwọn tó rán yín níṣẹ́. Ẹ̀yin ilé ọ̀kan náà, kí tiẹ̀ lórúkọ ọmọbìnrin tó jẹ́ olóṣù Abíọ́lá iná, spambag Abíọ́lá, kí lórúkọ wọn mà iná? Kí lórúkọ ọmọbìnrin yẹn? Rán mi létí, ẹ mọ̀ èké mi ohun mi rántí àwọn ẹni bí Dúpẹ́, Dúpẹ́ tó jẹ́ olóṣù Abíọ́lá nígbà tó wà láyé, tó pè ẹ̀yàwó Abíọ́lá. Ìjọba àgbáyé ò ṣe ránṣẹ́ pè wọ́n, ṣe recognize ẹ̀. Àwọn bàbá tiwa ò fẹ́nu ṣe chàchàchàchàchàchà, àwọn bàbá wa ò fẹ́nu ṣe. Nígbà tí bàbá wa olóyè Sunday Igboho fẹ́ dìde, wọ́n partner pẹ̀lú anybody now, wọ́n wáyọ̀ kúnra. Àwọn ni wọ́n dìde, àwọn èèyàn wá tẹ̀lé wọn. Olórí burúkú òpònú kan tún sọnù yín pé ẹ ṣé tó yẹ kí Ìgbòho ṣe nìyẹn, ẹ bó ìwọlé tó wá ṣe party yẹn, pé ẹ kọ́ block everywhere, kọ́ ṣe kíní kan kìnìún kan, ṣáwọn èèyàn ní join ní ẹ ní kíní kan kìnìún kan. Olórí burúkú ni wèrè tó ń sọ̀rọ̀ yìí. Nígbà tó wá ká Chief Sunday Igboho mọ́lé, gbogbo wọn lu fóònù, gbogbo wọn pátá wọn lu fóònù pa ni. Gbogbo àwọn tó pe àwọn ní warrior, tó kó àwọn jẹ́ nǹkan jíjí nígbà tó pe àwọn kan tí wọ́n tó mélòó nínú yín ló lọ sílé olóyè ní òwújọ́ tó attack ilé olóyè Sunday Igboho, tí Lady K ṣe live tó ń ké tọ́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 ? Àwa tá padà lọ́bẹ̀ amọ́ra wa nàá.
Ká tiẹ̀ sọ pé yẹn ti tóbi jù pé federal government ló wá bẹ̀, ẹ̀yin kan kẹ̀ lágbára àti débẹ̀. Nǹkan tá à ń sọ nìyẹn pé kíní ìkan wà jura wa lọ. Nígbà tí wọ́n pa kòkòrò, ìwọ lórí burúkú tí o wà lábẹ́ ìyàwó ẹ tó ń sọ̀rọ̀ yìí, àti wèrè kan náà tó máa ń pera ẹ̀ ní babaláwo, mi ìfẹ́ dárúkọ ẹ̀, tó mú ní Bẹ̀nẹ̀ tí wọ́n fẹ́ pa, tó ẹ́ pólóyè Sunday Igboho ló gbàlẹ̀, táwọn boys mú níbi tó ti lọ bá woman kan tí wọ́n ní woman yẹn ní stroke, tí wọ́n ní ó fẹ́ tọ́jú woman yẹn, tó bẹ̀rẹ̀ sí ní mú ìyàwó níyà tó ń bá sùn, gẹ́gẹ́ bá ṣe gbọ́ allegedly, àkàtó tí wọ́n ní wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Nígbà táwọn ọmọ ìlú yẹn mú, tó bẹ̀rẹ̀ sí lòkìkí kàn lápá ní ó la gbórúkọ ẹ̀, abá bẹ̀bẹ̀ tó fi fílẹ̀ ni, abá bẹ̀bẹ̀ ni ẹ́. Ah, jagunjagun yàtọ̀ sólú ọdẹ, janujanu ó yàtọ̀ sí jagunjagun. Ẹ̀yin wèrè tẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ sọ fún mi, ẹ nawọ́ sí nǹkan ẹyọ kan tẹ́ ti ṣe ńlẹ̀ Yorùbá. Èmi lè nawọ́ sí nǹkan 10 tó lóye Sunday Igboho ti ṣe. Mo lè ka oríṣiríṣi àkàwọn ìlú tó jẹ́ pé ọlá olóyè Ìgbòho, ọlá Ọlọ́run, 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 ọlá Ọlọ́run àtọ́lá ṣe Sunday Igboho nílùú yẹn ló fi dìrò tí Fúlàní ò lè lọ bẹ̀ lọ kó yàn mọ́. Ẹ kí ṣèṣàkù fún yín. Ẹ wo Ìgàngán ń bẹ̀ yẹn, ó ti dèwọ̀ fún Fúlàní. Ìkìlú tó jẹ́ pé ojoojúmọ́ làwọn Fúlàní jíyàn gbé bẹ̀ kó lóye Sunday Igboho tó lọ bẹ̀. Ìlú tó jẹ́ pé wọ́n jí ọmọ ọba ìlú yẹn gbé, wọ́n gba 4 million. Ẹ mọ bí 4 million ṣe rí gbà yẹn, ó dàbí 40 million. Wọ́n gba owó, wọ́n gba ransom lọ́wọ́ ọmọọba Sálíù olórí burúkú tí ṣe Sunday Igboho lé kúrò yìí. Òun ló gbowó yẹn tó dẹ̀ lọ bá àwọn tó gbé ọmọ yẹn. Báwo ló ṣe mọ ibi tó wà? Báwo ló ṣe mọ̀ wọ́n? Tàbá wá ń sọ̀rọ̀ ẹ kẹyàn ọmọ àlè Yorùbá kan tó jẹ́ pé nǹkan tí ẹ̀ tó lẹ máa ń pera yín. Tó bá bí yàrá ìyá yín dà, ẹ jáde kẹpè fún kẹpè rálì. Àtijọ́ tí ẹ ti ń fẹnu ṣe, tó bá bí ìyálà ìyá yín dà, ìyálà ìyá yín mo sọ o, kò ṣẹ̀yìn nìkan. Tó bá bí ìyálà ìyá gúdúmọ̀ fádà yín dà, ẹ jáde kẹ́kọ̀ọ́ stage rally lásán. Ìyẹn la fi máa mọ̀ pé nífẹ̀ẹ́ lẹ Yorùbá. Kò ń ṣe tẹ́ ń ṣe tẹ́ ń constitute nuisance, tẹ́ ń dójú tí àwọn ìbí, tẹ́ ń dójú tí àwọn ìdílé yín. Ṣé ẹ̀ lágbàlagbà nu ẹbí yín ni tí wọ́n lè kọ́ yín tó ọ̀dà ẹ léèyàn? Anyway, ọmọ ẹni ọmọ tó bá jogún agbádá á mọ ìyá aṣọ. Ọmọdé tó bá dẹ̀ láṣọ rẹ̀ lórí ìkọ́ ẹ, àwọn èèyàn ní máa ṣe dáadáa kó máa bu ẹnu àtẹ́lù wọn, nítorí pé bóyá àwọn kan á mọ̀, but bóyá àwọn kan ti fún ní kọ́bọ̀ tí ò rí rí. Torí mi ò mọ ìdí tí mi ìmọ̀dí tí ẹ fi máa wò pé kẹ máa yẹ̀yẹ́ ìdílé yín òun ni solution. Àtọmọdé àtàgbà ló ń fèpè ránṣẹ́ sí yín. Ẹ mọ̀ gbogbo àwọn voice tẹ́ ń ṣe káàkiri, ẹ rí pé pè làwọn àwọn èèyàn ṣẹ́ fún yín ni. Orí yín ó wà pé ẹ ká dọ́dọ̀ bàbá máa ń
Olùsẹ́lẹ̀ ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògbò, bó bá rí bí ògògbò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀ olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wọjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayẹrun, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú lórí ọkiri ojú oorun okun àmúbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara.
Kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yóò tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀ padà. Bàbá Máyégún, wọ́n jẹ́ ògbóǹtarìgì babaláwo tó gbọ́ fábẹ́ ní wẹ́jú. Ẹni tó bá nígbàgbọ́ ní kó lọ máa ń sọ mi rí wọn rí, ṣùgbọ́n bàbá yìí ṣe gudugudu méjì yàyà mẹ́fà. Bóyá o fẹ́ dira ni, bóyá o fẹ́ gbàwé ìgbélùú ni, bóyá àmì kórìíra ni àmì àwọn ayé fi sí ẹ lára ni, ẹ̀bẹ̀ àwọn àgbà, o fẹ́ tẹfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, any type of spirituality, bàbá yìí ò fail. Ẹ pè wọ́n. Wọ́n á sọ mi mọ̀ wọ́n rí. Mo ń ṣe tèmi fọ́lọ́run ni, nítorí èyí tó bá ń pè máa bí anídìí babaláwo kí ló bàbá Máyégún lélẹ̀. Ìwọ tó bá wù ẹ́ voluntarily, tí ò ṣe pé ẹ torí máa bí ló gbó ara. Mo sọ fún yín, mi ì rí wọn rí, ṣùgbọ́n wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mi ì tí ì rí testimony wọn, máa ti rí márùn-ún àbí 10 tó jẹ́ instant testimony. So ẹ pè wọ́n, lágbára Ọlọ́run, nǹkan tẹ́yìn náà bá lọ sọ́dọ̀ wọn, àdúrà yẹn á gbà. Now, ọmọ Yorùbá, a kú oríire o. Ẹ jẹ́ ká share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé Professor Banji Akíntóyè àti bàbá wa Dr. bàbá wa Professor Emeritus Merited Intelligent Professor Adébánjí Akíntóyè àti bàbá wa Dr. Chief Sunday Igboho, àwọn nìkan lágbẹnusọ wa. Ohun tí wọ́n bá sọ tàbí àwọn tí wọ́n jọ wá bá wọn tó bá jọ sọ, òun làwa ọmọ Yorùbá sọ. Mo dẹ̀ fẹ́ kí gbogbo àwa èèyàn ká lọ mọ̀ kankan lè níyì. Chief Sunday Igboho is not an individual. Ẹ lè máa wò pé ṣèbéyàn kan ní wọn, individual ni wọn. No, anything tí wọ́n bá sọ, àwọn kọ́ ló sọ, àwa ọmọ Yorùbá la rán wọn jáde kí wọ́n lọ sọ. Whatever that is uttered by Dr. Chief Commander Generalissimo Ọmọlúàbí Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, bàbá yìí, wọ́n lọ from one country to another, from one continent to another, lórí pé kí ilẹ̀ Yorùbá lè kúrò lóko ẹrú. Tí n bá sọ ibi tí bàbá yẹn ti lọ fún yín nínú oṣù tá wà yìí tí ò tí ì parí, ẹ̀rù Ọlọ́run á bá yìí. Ẹni tó ń ṣiṣẹ́ tó tó yẹn àti bàbá wa Professor Banji Akíntóyè, bó ṣe ń kọ diplomatic letter, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ń draft document, bẹ́ẹ̀ ló ń bá àwọn Western power sọ̀rọ̀, tó ń bá àwọn people that matters, wọ́n ń bá wọn sọ̀rọ̀ lórí bí Yorùbá ṣe máa kúrò lóko ẹrú. Tọ́lọ́ndẹ̀ ti ṣèyanu, kọ́lọ́ ṣèyanu yẹn délẹ̀ lókù. Àwọn ọmọ àlè kan ti wá rí i pé, ah, wọ́n mà ti fẹ́ gba kínní yìí, wọn ò lè fẹ́ ká gbà, nítorí pé inú ká má gbà á làwọn ti ń jẹ. Torí tá a bá ti gbà báyìí, àwọn tí wọ́n tó rán wọn níṣẹ́, contract yẹn ti end nìyẹn bẹ́ẹ̀ yẹn, and they don't want that. They want to continue with their constitution of nuisance. Oh my God, ẹ̀ka dẹ̀ka bí wọ́n.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ kẹ́sì yájànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527 137 tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láwọ́lá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ìyá àti bàbá wa káàkiri àgbáláyé, nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbé mi ọmọ yín Masbi TV. Now, nọ́mbà bàbá wa La Aula Bitter Tea, bàbá Aulad, Alhaji Aulad, nọ́mbà àwọn ẹlẹgbẹ́ tó pè é. Bàbá ò kì í ṣe ẹni tó ṣàwọn máa rojọ́ rojọ́ rojọ́. Nǹkan tí wọ́n ń ṣe lélẹ̀, ìwọ tó bá ní kidney issue, bóyá wọ́n ti condemn kidney ẹ̀ kó fẹ́ ṣe transplant, èmi máa bí ń fọwọ́ sọ̀yà fún ẹ pé tó bá dọ̀dọ̀ bàbá Aulad, tó bá sọ fún ẹ páwọn lè ṣe, wọ́n lè ṣe nìyẹn. Àgbo ló máa rà, kò ní dàtí operate. Àti mo fi Ọlọ́run ṣẹ̀rí fún yín, mo ti rẹ́ni tí kidney ẹ̀ tí wọ́n ti condemn ẹ̀ rí ní, I think it's UK, yes, ó condemn pé ó máa ṣe transplant ní pé kò sọ̀rọ̀ ń bẹ̀ mọ́. Máa yìí wọ́n dẹ̀ ẹni yẹn mú nọ́mbà bàbá Aulad lórí platform. Mo fi Ọlọ́run búra fún yín, àti yáyà àti bàbá yẹn, wọ́n ń dúpẹ́ ni. Kódà gan, wọn ò lọ fún diagnosis wọn, they are now 100% okay. Kidney, liver, ìwọ tó yẹ pé nǹkan ọmọkùnrin yẹn kéré, o fẹ́ kó tóbi ju bó ṣe wà lọ, tí ò dẹ̀ ní ní any side effect, ẹ pé bàbá La Aula Bitter Tea. Bóyá o fẹ́ pẹ́ lórí ẹ̀, pé La Aula Bitter Tea. O fẹ́ àdòdùn, pé La Aula Bitter Tea. Arthritis ń dá ẹ, anything tó bá ti jọ mọ́ àrùn tó mọ̀ pé àgbo lè gbọ́, Aulad, baba Alhaji Aulad, number one ni wọn o. Èmi lè fọwọ́ wọn sọ̀yà o. Èmi ti lo àgbo wọn rí, mo dẹ̀ láwọn tẹ mọ̀ bí owó tí wọ́n ti lò rí tó jẹ́ pé ọba bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. Olóyè Sunday Igboho kì í ṣe ẹni téèyàn fi ta yín, bẹ́ẹ̀ sì rèé, wọn kì í ṣe ẹni tí èèyàn fi tí èèyàn ń rí fín, wọn kì í ṣe alárìnfín fọ́mọ Yorùbá kọ̀ọ̀kan. Àṣírí tó wà ń bẹ nìyẹn. Ìwọ tó bá rò pé o lè fi Olóyè Sunday Igboho fi máa ta yín, o kò fẹ́ ba ayé ara ẹ jẹ́ nítorí pé kí ni ìwọ tó bá rò pé o lè bá tolóyè Igboho jẹ́, ò ń tọ́ra ẹ nì. Torí pé ìwọ tó bá fẹ́ bá Igboho jà, mọ̀ lọ́kàn ẹ pé o fẹ́ bọ́lọ̀ ń jà ni, torí Ọlọ́run ló gbólóyè Igboho dìde. Ẹ̀yin tẹ̀lé ń pè mí ní fine bara, ẹ ṣe mo dúpẹ́ tó fẹ́ ṣe fine bara báyìí o. Ẹ má gbàgbé lórí àwọn studio equipment tá a fẹ́ rà, ó tún ti wọ 6.5 padà báyìí, torí nǹkan wọn everyday ni. Mo bẹ̀ gbogbo ìyá àti bàbá mi káàkiri àgbáláyé, ẹ má jẹ́ kí àwọn olórí burúkú yìí kí wọ́n fi wá ṣe ṣẹ́ẹ̀sì ẹ́. Kẹ má wo Masbi TV ìwọ̀n, ẹ support mi. Àwọn iṣẹ́ ta fẹ́ lò tó lè mú iṣẹ́ yẹn wà more easier, about 6.5 lójú ti wà báyìí. Ibi tí apartment wo ni mo fẹ́ lọ gbà nísìnyí báyìí, owó tó ti lé ní 1 million padà, torí self owó tó ti lọ sókè sí i. Mo bẹ̀ gbogbo yín nítorí Ọlọ́run, ẹ support Masbi TV. I need the desktop, I need the standard drone, I need the mixer, I need the generator, I need the professional mic, I need the studio setting table, I need the professional microphone àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kakọ̀ ra tiẹ̀ ṣiṣẹ́ ráńpẹ́ tó bá wò mí níwọ̀n kò easy. Fídíò kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ ń rí tí mò ń drop a day, kò ń ṣe fídíò ẹ̀kan ni mò ń ṣe. Ìgbà mi máa ń tó mẹ́rin a day, tó yẹ pé kí tó rí mẹ́rin compress tán, á fẹ́ lè lọ́jọ́ 3 ń gbà mí. Àwọn gadget tó yẹ ká ní àwọn ní tó bá múnà ìlọ́sìn bá everywhere ma black ni. Kẹ má wo Masbi TV ń ràn fún wa support. Ẹ jẹ́ kí ojú tí àwọn tí wọ́n sọ pé à ń ṣe fine bara. Ẹ̀yin tó lọ bá fẹ́ book fún, kẹ fún mi super sticker, super chat, tàbí kẹ join membership group mi, tàbí kẹ support pẹ̀lú bank account number mi, GT Bank mi, tó jẹ́ 0214168704, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Sàánú lè máa rí lórí ẹ̀. Now, fẹ́yìn tẹ́ bá fẹ́ pè mí fún polówó ọjà tàbí ẹgbọ́n kan tí mo sọ nu fídíò mi tẹ́ ò pé kò yẹ kí n sọ bẹ́ẹ̀, Tàbí kò bí bóyá observation àbí any information, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970. Òdo àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀ o.